Kí wa káàbọ̀ lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ àkọ́tún yìí, níbi gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó kalẹ̀ sórí ẹ̀rọ ayélujára YouTube, tí a dẹ̀ ní ìwé ìròyìn rẹ̀, ìwé ìròyìn Yorùbá Tòótọ́, tó ń jáde ní gbogbo ọjọ́ Monday, ọjọ́ ajé, lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò síbi tí ẹ lè dé, ìbáàjẹ́lẹ̀ Ìgbò, ìbáàjẹ́lẹ̀ Haúsá, tí ìwé ìròyìn Yorùbá Tòótọ́ kò dé, gbogbo bẹ̀ ló ń dé. Àwọn abala yìí náà wà nínú ẹ̀ fún àwọn èèyàn. À ń gbé àwọn abala yìí kalẹ̀ láti máa fi rán wa létí níbo ni àwọn àgbà ti rí òwe tí wọ́n fi máa ń tọ́ wa sọ́nà, pè wá sákíyèsí, kọ́ wa lẹ́kọ̀ọ́. Torí wípé béèyàn ò bá mọ ìdí òwe tán bá pa fún yàn, á dàbí awo, ẹni tí ò méde awo kò lè mọ̀, kò lè mọ tí wọ́n ń sọ. Bí wọ́n bá wí òwe bú yẹn jù bẹ́ẹ̀ lọ, tàbí wọ́n pòwe fún yàn, tó o bá fi mọ̀ túmọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ohun tán sọ ò lè yọ. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́sẹ̀ yìí. Òwe èwo la tó fẹ́ gbé yẹ̀wò lọ́sẹ̀ yìí? Yóò tún lágbára bíi tọ̀sẹ̀ tó kọjá ni. Inú odù Ifá ni mo tún lọ, ìrìn wà díẹ̀ lẹ́sẹ̀. Àwa náà ń lọ káàkiri láti ṣèwádìí ìjìnlẹ̀ ohun tó pamọ́ táwọn kan ti gbé pamọ́ fún ìran Yorùbá, a fẹ́ tú síta. Odù Ifá kan wà, wọ́n ń pè ní ọ̀sẹ́ mẹ́fọ̀n. Ọ̀sẹ́ mẹ́fọ̀n, ìyẹn ni pé tẹ́ bá súnmọ́ àwọn àgbà, àwọn tó nífá, ìyẹn ni ọ̀sẹ́ lọ́tún òtúrú pọ̀n lósì, ọ̀sẹ́ lọ́tún òtúrú pọ̀n lósì. A sì tún máa ń pè ní ọ̀sẹ́ mẹ́fọ̀n. Ìyẹn tẹ́ bá súnmọ́ àwọn àgbà, ẹ̀bí wọn léèrè. Inú odù Ifá ọ̀sẹ́ mẹ́fọ̀n yìí ṣe ọ̀sẹ́ lósì òtúrú pọ̀n lósì ni mo ti fa òwe tọ̀sẹ̀ yìí jáde. Ìtàn náà wà ń bẹ̀ tó sọ wípé ọdẹ afífìlà péré, ọjọ́ kan ní níyì mọ́, tó bá dọjọ́ kejì adológun ìkà. Mò ń bọ̀, ẹjẹ́ ní dókè lọ́hùn, tí n bá padà dé káwá mú tàn balẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ilé Ẹ̀kọ́ Ìjìnlẹ̀, lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, tẹlifíṣàn tó kálíkáàdì tó dá lórí ìgbélárugẹ àṣà, èdè àti ìṣe Yorùbá pọ́nbélé. Òwe ọ̀n lọ báyìí pé ọdẹ afífìlà pínrín, ọjọ́ kan ní níyì mọ́. Wọ́n wá parí ẹ̀ pé tó bá dọjọ́ kejì adológun ìkà. Bọ́n ṣe ń parí òwe nù. Ọdẹ afífìlà péré, ọjọ́ kan ní níyì mọ́, ìyẹn ọjọ́ kan ṣoṣo ló níyì mọ́, tó bá dọjọ́ kejì adológun ìkà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú odù Ifá ọ̀sẹ́ mẹ́sàn-án òun lóyún ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ wá jẹ́ kí n sọ àlàyé kan. Ìwádìí mi lọ́dọ̀ àwọn àgbàlagbà arọ́kẹ́ jẹ́ kí n mọ̀ pé àsọdùn wà nínú òwe yìí. Ibi wọ́n ti fa òwe yìí yọ kì í ṣe erin. Tẹ́ ẹ bá súnmọ́ àwọn tí wọ́n mọ̀ nípa afá, ẹ jẹ́ kí wọ́n kí ifá tí mò ń sọ yìí fún yín, ẹfọ̀n ló wà ń bẹ̀. So ntọ́ yẹ kí Yorùbá ntáwọn àgbà máa ń sọ tẹ́lẹ̀ ni pé ọdẹ afẹ́fọ̀n, ọdẹ afífìlà pẹ̀fọ̀n, ọjọ́ kan ní níyì mọ́, tó bá dọjọ́ kejì adológun ìkà. Ṣùgbọ́n nígbà tí ìran kan lọ, ìran kan ń bọ̀, tí òwe àwọn babaláyé náà wò wípé ẹfọ̀n yẹn fẹ́ lọ, ẹ̀jẹ̀ àfẹ́rin sí i, la fi ń sọ wípé ọdẹ afífìlà périn, ọjọ́ kan ní níyì mọ́, tó bá dọjọ́ kejì adológun ìkà. Kí ló ṣẹlẹ̀? Ẹsẹ̀ Ifá ọ̀sẹ́ mẹ́fọ̀n jẹ́ ká mọ̀ wípé ìlú kan ń bẹ nílẹ̀ Yorùbá, ọkùnrin kan ń bẹ ń bẹ, ògbójú ọdẹ ni. Táwa náà bá fàsọdùn sí, a lè sọ pé ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, ká yá èdè ọ̀jọ̀gbọ́n Fágúnwà lò. Ògbójú ọdẹ lọ́dẹ yìí, alágbára ni, olóògùn. Tó bá lọ sínú igbó, a máa pe erin, a máa pẹfọ̀n, kódà ó ń pa kìnìún ṣeré. Ṣùgbọ́n tó bá ti pa á tán nínú igbó, á gbé ẹran tó bá ṣe wálé, ntọ́ bá ṣe é kun, ntọ́ bá ṣe é pín láti wá tà. Kò sẹ́ni bá dóko, kò sẹ́ni mọ̀ bá gbára ẹ ṣe rí, torí kì í ṣẹnìkan tí ń gbéraga, bẹ́ẹ̀ ni kì í lérí ògùn ládùúgbò. Wọ́n sá mọ̀ wípé ọdẹ ni. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀yin olólùfẹ́ abala yìí, ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ lábúlé ọdẹ yìí lọ́jọ́ kan. Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó lágbára. Lójijì láriwo ta, àwọn ará bá bẹ̀rẹ̀ sí sá kàtàkìtì kàtàkìtì. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lẹ́fọ̀n wọ̀lú.
Ọjọ́ tẹ̀fọ́n wọ ìlú abúlé yìí, ìrọ̀lẹ́ ló bọ́ sí. Ọdẹ yóò lọ sóko, wọ́n wà ní abẹ́ ọdán, wọ́n ń tayò pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ọdẹ yìí tó kù, gbogbo wọn wà ńbẹ̀. Ibẹ̀ làwọn èèyàn ti sàsálà wá bá wọn pé wàhálà ti dé, ẹfọ̀n wọ̀lú. Ẹ mọ̀, ẹranko ẹfọ̀n náà jẹ́ ẹranko tó tóbi bí erin, ó tóbi dáadáa. Òun náà dẹ̀ rèé, bọ́ bá tẹ̀ èèyàn lásán, tó bá jẹ́ pé apá ló fi ré èèyàn, ẹni ọ̀hún ó kú o. Bó bá fẹsẹ̀ tẹ̀ èèyàn, ọ̀run làálàá. Kì í ṣe tí wọ́n lè déédéé kù wèrè pa. Ẹran ẹfọ̀n kọjá ní tí a fàdá pa. Ìyẹn ló kó wàhálà bá lù pé bó o láṣẹ ṣe abúlé fọ́. Àwọn tí ibi ọdẹ yìí sì wà, àwọn ọdẹ ẹlẹgbẹ́ náà jọ ń ṣeré àtàwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń tayò ọlọ́pọ́n. Wọ́n sáré dọ́dọ̀ wọn, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọdẹ, ẹfọ̀n ti wọ̀lú. Ẹfọ̀n wọ̀lú kẹ̀. Wọn ò tí ì sọ̀rọ̀ lọ títí tẹ́fọ̀n fi dé kàtàpàkàtàpà. Àwọn ọdẹ tán gbẹ́kẹ̀lé pé wọn ó dojú kẹfọ̀n àtọdẹ yìí, kálukú ntí ó mú fìlà ẹ̀, ntí ó gbàgbé ẹsẹ̀ bàtà kan, kálukú sàsálà fẹ́mi. Ṣé ẹ mọ̀ pé wọn ò dira? Tán bá ń lọ inú igbó, wọn á gbébọn, wọn á dira. Wọ́n ń ṣe fàájì nírọ̀lẹ́ ni lẹ́fọ̀n wọ̀lú. Kò sẹ́ni ó múra lẹ̀ pẹ́fọ̀n ó wọ̀lú. Ibi wàhálà ti dé nìyẹn. Níbi ẹfọ̀n yìí ti ń bọ̀ kùtùkù kùtùkù tí ń rá ọgbọ̀nà ọ̀dọ̀ ọlọ́dẹ yìí. Ká má fọ̀rọ̀ gùn, ọlọ́dẹ yìí ọ̀sá, ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Ṣe ni ọlọ́dẹ yìí mú fìlà tó dé sórí bíi tèmi yìí ló bá fà yọ. Bí ẹfọ̀n yìí ṣe ń bọ̀, ó lẹ́lu, ó jùlù ẹfọ̀n. Ṣe ló dàbí májíìkì o. Ẹ má bínú, gbogbo ìdílé Professor Fela, àfi bí ìgbà tí Professor Fela ń pidán tí ń gẹ́rin èèyàn wẹ́wẹ́ lórí stéèjì o. Ká má fọ̀rọ̀ gùn, ṣe lẹ́fọ̀n ṣe ńgbà fìlà bá tí ń mè lórí. Bẹ́ẹ̀fọ́n ṣe ń mì àfi dùú. Ṣé mo sọ fún yín pé ẹranko tó tóbi ni? Lẹ́fọ̀n bá ṣubú. Àsọdùn tàbí àtúnṣe làwa fi sọ di erin, tá a fi ń sọ wípé ọdẹ afífìlà perin. Ẹfọ̀n ló wọ̀lú lọ́jọ́ náà gẹ́gẹ́ bí ẹsẹ̀ fá ọ̀sẹ́ mẹ́fọ̀n, ìyẹn ọ̀sẹ́ lóṣù, òtùrùpọ̀n lóṣì, ọ̀sẹ́ lọ́tún, òtùrùpọ̀n lóṣì, bó ṣe ṣàlàyé ẹ̀. Bí ẹfọ̀n ṣe ṣubú, àwọn ará abúlé jáde, wọ́n bẹ̀rẹ̀ sí kan sára sí i. Alágbára rèé, fìlà lásán tó dé sórí lójúlu ẹfọ̀n ló kú. Wọ́n ṣàríyá fún ọba Dalọ́lá. Ibi òwe tí wàá jáde rèé. Inú ẹ̀ náà dùn, wọ́n mọ̀ pé alágbára ni. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Lẹ́yìn ọjọ́ kejì tí wọ́n dá lọ́lá tó pẹ̀fọ̀n, ọlọ́mọ bẹ̀rẹ̀ sí í pọmọ. Ẹ ṣọ́ra yín lẹ́gbẹ̀ẹ́ ọdẹ yìí o. Ẹni tó fi fìlà péérin, ògùn burúkú wà lọ́wọ́ ẹ o. Bọ́ bá nàka sí ìyàn, irú ẹni náà lè gbẹ́ o. Àwọn ọ̀rẹ́ náà bẹ̀rẹ̀ sí í fà sẹ́yìn, ẹ̀rù ń bà wọ́n pé bó o ní ẹnìkan ṣe lè fi fìlà orí ẹ̀ lásánlàsán péérin, ajẹ́pọ̀ ògùn wà lọ́wọ́ ẹ̀. Bọ́ bá táwọn bá kọjá àyè ẹ̀, tó bá ṣẹ́jú mọ́ àwọn lásán pèrèpèrè, àwọn ọ̀gbẹ́kú ni. Ẹ̀yin olólùfẹ́ abala yìí, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í yà fún ọdẹ rèé o, ló bá di kóńkó jábélé. Ó nìkan lókù tó ń ṣe gbogbo ohun tó ń ṣe. Ìṣẹ̀lẹ̀ yìí làwọn àgbà wá wò pé ṣe báyé ṣe rí rèé. Ẹni ó bá wọn fi fìlà pẹ́ fọ̀n tó fẹ́ túlù, wọ́n wá sọ sókòlù, wọ́n wá ń bẹ̀rù ẹ̀, wọ́n jẹ́ atọ́ba àtìjòyè, wọ́n jìnnà sí, ẹ̀rù ikú ń bà wọ́n, lọ́ba di kóńkó jábélé. Ibẹ̀ làwọn àgbà, àwọn baba ńlá wa ti fa òwe yìí pé ọdẹ tó fi fìlà pérín, ọjọ́ kan ní ó níyì mọ́. Tó bá ti dọjọ́ kejì, adolóògùn ìkà tàbí adolóògùn burúkú. Bá a ṣe ń pòwe yẹn nílẹ̀ Yorùbá nù. Ṣùgbọ́n ẹfọ̀n ló wọ̀lú, àwa Yorùbá ló wá tún ṣe pé ọdẹ afìfìlà périn, ọjọ́ kan ní níyì mọ́. Tó bá dọjọ́ kejì, adolóògùn ìkà. Ibi àtúndá dúró sí lónìí rè. Ẹ tó fìyẹn pamọ́, ẹ fi ṣe ìjẹun àgbà bí àṣà bàbá mi kan. A tún wá pàdé lórí ètò yìí lọ́la lágbára Ọlọ́run. Bọ́yá ẹ ní ìbéèrè fún wa tàbí ẹni tẹ́ fẹ́ bi wá, nọ́mbà yìí lẹ fi máa pè wá: 08052009427. Lẹ́ẹ̀kan sí, 08052009427. Ẹ má gbàgbé ìwé ìròyìn Yorùbá Tòótọ́, gbogbo ọjọ́ Monday ní jáde. Ìwé ìròyìn lòun, gbogbo ọjọ́ Monday ló ń jáde pátápátá. Kò síbi tẹ́ ẹ wà ní Nàìjíríà tẹ́ ẹ ní rí igba náírà ni. Àwọn nǹkan yìí àtàwọn abala míì bẹ́ẹ̀ náà ló wà níbẹ̀, àti àwọn ìròyìn òótọ́ pọ́nbélé. Èdè Yorùbá ò gbọ́dọ̀ kú.
Ẹ dákun, ẹ jẹ́ àfọwọ́ gidi mú gbogbo gbìyànjú. Ẹ méjì ó já sásán, ẹ méjì ó po Yorùbá mẹ́rẹ̀. Èdè wa ìṣèdè tá a gbé pamọ́, èdè tó níyì ni làṣẹ mú gbogbo àwọn nǹkan yìí wá fún yín ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó kalẹ̀ sórí ẹ̀rọ ayélujára YouTube. Títí ọjọ́ 8 tá a tún wá pàdé, nǹkan ò ní ṣe yín, kò ní ṣe mí. Ẹ bá bínú wa, Olódùmarè nú àánú rẹ̀ yóò lù pa. Ọdún ayọ̀ lọ́dún yóò jẹ́, àánú Ọlọ́run yóò mọ̀ bá wa gbé. Títí ọjọ́ 8 tá a mọ̀ pàdé, ẹ má gbàgbé o, ohunkóhun tá a bá ṣe lónìí, ìtàn ni yóò dàbọ̀ dọ̀la. Má ṣe burúkú o, torí yóò sì padà wá bá ọ bó bá ṣe burúkú. Ire o.